Xwédo bó ɖó mi ta lɛ́ɛ bǐ ná kú. Ayé dó kɛn lókó e ma nɔ mɔ ɖo lókó wú. Afíngbátɔ́ afínnɔ xwédo kɛntɔ́ ce lɛ́ɛ bǐ ná vɔ. Ayé dó kɛn lókó e ma nɔ mɔ ɖo lókó wú. Afíngbátɔ́ afínnɔ xwédo bó ɖó mi ta lɛ́ɛ bǐ ná kú. Ayé dó kɛn lókó e ma nɔ mɔ ɖo lókó wú. Afíngbátɔ́ afínnɔ xwédo kɛntɔ́ ce lɛ́ɛ bǐ ná vɔ. Ayé dó kɛn lókó e ma nɔ mɔ ɖo lókó wú. Monsieur Alfred Aza, Maman Viera Bembeza, Koutan Obed. Afíngbátɔ́ afínnɔ xwédo bó ɖó mi ta lɛ́ɛ bǐ ná kú. Ayé dó kɛn lókó e ma nɔ mɔ ɖo lókó wú. Afíngbátɔ́ afínnɔ xwédo kɛntɔ́ ce lɛ́ɛ bǐ ná vɔ. Ayé dó kɛn lókó e ma nɔ mɔ ɖo lókó wú. Nú ma nɔ jɛ sin jí, sin wɛ nɔ jɛ nú jí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àtàárọ̀, báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín, ọ̀dẹ̀ ọ̀dà bí? Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Òkè òkun lẹ́wà ní, ìsàlẹ̀ ọ̀sà lẹ́wà ní. Ajé lẹ wá lọ, ajé ò ní jẹ yín o, ẹ̀yin lẹ́ẹ̀ jajé o. Ajé ọba yín gbé, ajé ọba yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, kò ní kú lọ́dọ̀ yín láéláé. Ẹ lajé lọ́wọ́, ẹ lajé lápò, ẹ lajé ńlé, ẹ̀ ní lajé lọ́rùn o. Ayé ò ní dẹ̀gbèsè sí yín o. Ẹ̀yin babalájé, ẹ̀yin babalájà, gbogbo yín mo kí o. Bóò ni ọ̀dọ̀ yín? Àtàgèrè là á máa ta o, àní tàtà ṣọ́ọ̀tì o. Gbogbo ẹ̀yin màjèsí inú ilé yìí, gbogbo yín mo kí o. Àǹtí ìdílẹ̀kẹ̀, bọ̀dá akọ̀wé, gbogbo yín mo kí o. Bóò ni ilé ẹ̀kọ́ ńkọ́, ṣé ń wọrí? Á dára fún gbogbo wa. Gbogbo ẹ̀yin bàbá mi nílé, ẹ̀yin ìyá mi nílé, ẹ jẹ́ ká jọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, ká jọ gbọ́ ìtumọ̀ àlá yìí. Ìtumọ̀ àlá yìí, kí ni ń wí? Kí ni ìtumọ̀ àlá yìí ń wí fún wa? Kéèyàn máa láàlá yìí pé ní ojú oorun pé ajá ń lé òun. Kéèyàn máa ní ajá ń lé òun lójú oorun. Kí ni ìtumọ̀ àlá yìí? Ẹ wo bí àlá yìí ó pín sí àìmọye ọ̀nà. Ó pín sí, kí ni mo pè é? Àìmọye ọ̀nà ló pín sí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jì sí kòtò irú àlá yìí. Nígbà tó jẹ́ pé wọn ò mọ̀ túmọ̀ rẹ̀, òun ló jẹ́ wọn ó jì sí kòtò rẹ̀. Ẹ wá gbọ́ o. Tí ajá bá ń léèyàn lójú oorun, wọ́n pọ̀ ní ẹyọ kan ni. Àwọn gbarigbari wọn ò ní gbari ọwọ́ wọn dànù. Iṣẹ́ ọwọ́ àwọn òjìji fìrí ni o. Àwọn wo là ń pè ní òjìji fìrí? Àwọn abọ́lọ́mọkọ́mọ bọ́lọ́mọ bá lóun ò ní gbọ́mọ òun so. Àwọn ẹlẹ́yẹ ni. Tí ajá bá ń léni lójú oorun, iṣẹ́ ọwọ́ àwọn ẹlẹ́yẹ ni. Ẹ kàn rí ẹlòmíì ṣàdédé lójijì. Yó fẹ́ gba promotion tàbí kóore ńláńlá kan máa wó ń tọ̀ ń bọ̀. Tó bá lárú àlá báyìí kò ní tẹ̀ ẹ́ lọ́wọ́. Ọlọ́run o, má farapamọ́ jẹ wá ń yà ọ́. Má jọ̀tá ó so wá mọ́lẹ̀ bí ẹran orí ìso. Má jọ̀tá ó gbògo wa, má jẹ́ wọn fògo wa láwa lójú. Àwa tá a lògo ni ó jẹ́ àlògo wa o. Ọ̀pọ̀ èèyàn ló ti lárú àlá yìí nígbà tí ọmọ túmọ̀ rẹ̀ ń kọ́. Wọ́n sì gba kọ̀rọ̀, ọ̀tá fi fìyà jẹ. Ẹ wo bí àlá yìí ọ̀dà o. Tó bá ti lárú àlá yìí, gbìyànjú kó wọnú àwẹ̀ lọ, kó sì ṣàdúà, kó sì ṣe sàárà tó kún kẹ́kẹ́. Kó wá sátà àwọn ọ̀jọ̀gbọ́n rẹ lọ, pásítọ̀ rẹ ni, àáfàá rẹ ni, jáwéjégbò rẹ ni, kí wọ́n gbà ọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ẹni yìí, kí wọ́n jẹ́ kó ọ̀rẹ́ náà lọ. Tó ajá yìí ò ní bù wá jẹ. Ajá yìí ò ní bù wá jẹ o. Kò ní gọ́mọ wa, kò ní géyàwó wa, kò ní gá wa náà o. Àwọn gbarigbari wọn ò ní gbari ọwọ́ wa dànù. A ní rẹ̀mí àtakò lórí gbogbo ohun tá a bá dáwọ́lé, gbogbo ibi tá a bá rokàn rẹ̀ sí, yóò máa tẹ̀ wá lọ́wọ́ o. Ta ló wà nú búdò tí ń da omi rú? Ta ló ní wàràkà tí ń danú búdò rú? Mi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, àwọn ètò wa ó pọ̀ lórí YouTube lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ máa bá a subscribe, kẹ́ dẹ̀ máa bá a tẹ like, kẹ́ máa share rẹ̀, kó lè jàǹfààní fún gbogbo ọmọ aráyé. Kẹ́ máa bá wa tẹ̀, gbogbo èèyàn náà máa jàǹfààní ẹ̀.
Nọ́mbà wo lẹ lè fi pè wá? Ọ̀nà méjì ló kú sí. Nọ́mbà alẹ́ Kòtónú ń bẹ, nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ. Ọyẹ ẹ̀kọ́ mú gègé yín, ẹ kọ nọ́mbà àti Nàìjíríà kalẹ̀: +234 80 3298 3298, +234 80 3298 3298, +234 81 33 155 111, +234 81 81 33 155 111. One mẹ́ta ni: +234 80 890 38 658, +234 80 890 38 658. Nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta òṣèrẹ́gí. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Kòtónú: +229 54 65 19 28, +229 54 65 19 28. Nọ́mbà àkọ́kọ́. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì: +229 54 65 19 29, +229 54 65 19 29. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó ń bọ̀ wá ní àforísọ̀lẹ̀ gbẹ̀ ẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni, ṣùgbọ́n ìlú Èkó ni mò ń gbé ní àdúgbò Ìkòròdú. Ẹ̀ ṣáà ti wọ mọ́tò tí bá ti ń lọ Ìkòròdú, ẹ bá ti dé Ìkòròdú, kẹwọ́ mọ́tò tí ń lọ sí Báyékù. Bá ti wọ mọ́tò tí ń lọ Báyékù, ẹ sọ fún wa yìí pé Emily bus stop lèmi ó ti bọ́lẹ̀ o. Wọ́n bá ti ga yín ní Emily bus stop lẹ́gbẹ̀ẹ́ ilé epo Dikram, ẹgbẹ́ ilé epo Dikram, ẹ ti rí ọ̀nà tí wọn ọ̀dọ̀dà sí ọ̀nà lérúkú, ibẹ̀ ni ẹ máa bá bọ̀ wá. Òun ní Emily Street number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ẹ ti rí géètì ilé mi, ọkọ̀ júdà títì, wọ́n kùn ní ọ̀dà dúdú. Wọ́n sì jẹ́ pé bẹ́ńsì ni wọ́n ti ya yín, ẹ wọ mọ́tò, ẹ rìn iwájú díẹ̀, ẹ rí ilé epo Tótà. Láti ilé epo Tótà, ọ̀nà kan yà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ̀nà ilé eruku ni. Ẹ máa gbọ́, wọ́n máa gbé ìgbogbo ìgbogbo Báyékù, ẹ má wọ ìgbogbo Báyékù ní kẹwọ̀. Láti wọ Báyékù, Emily bus stop lẹ́yìn ti bọ́lẹ̀, Emily Street Peter ń bọ̀ wá nù, number 50. Tó kò jù bẹ́ẹ̀ lọ. Ń bọ̀ wá níbi tá a fi ṣe gbùgbé lórílẹ̀‐èdè Kòtónú, Dégà kan ní, Dégà kan ní, kò sọ́mọ Kútọ́nù tí òkú wọn ọmọ Dégà kan. Àjàsẹ́lẹ̀ tí ń bọ̀ wá ní ẹ̀wọ̀n mọ́tò tí ń lọ Kútọ́nù. Abáde wọ́n mọ́tò tí ń bọ̀ lọ Kútọ́nù, èèyàn sọ fún wọn yìí pé Dégà kan Túndé Mùtọ́sílẹ̀ yóò ti bọ́lẹ̀. Ibi títí ń ṣèwé mọ́tò kọ́ o, ibi títí ń ta ọkọ̀ gangan bẹ̀ ni ẹ ti bọ́lẹ̀. Ẹ bá ti bọ́lẹ̀, ẹ wá kẹ́yìn dàbẹ̀, ẹ máa wọ̀ ọ́kán. Tàṣọ̀ kan wà lọ́ọ̀kan, ilé epo kan wà lọ́ọ̀kan. Ilé epo tó wà lọ́ọ̀kan yìí, ìyànà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ̀nà tó lọ nísàlẹ̀ lọ́nà bẹ̀. Ìyànà kíní, ìyànà kejì, ìyànà kẹta, ìyànà kẹrin. Lápá òsì ni o, ẹ bá ti dé ẹlẹ́ẹ̀kẹrin, ẹ yà wọlé. Ẹ bá ti yà wọlé, lápá òsì yìí, ẹ rí mọ́ṣáláṣí kékeré kan, ọkùnrin láwọ̀ ewé. Ẹ rí igi àgbọn bíi mẹ́sàn-án àbí mẹ́jọ níwájú ẹ ra gbà á, ẹ bọ́ síwájú díẹ̀ gẹ́rẹ́, ẹ wájú yín lápá ọ̀tún, ẹ rí ilé ńlá kan, igi kan wà wájú ẹ, ó ní ewé kéékèèké, géètì ńlá kan bẹ lẹ́yìn rẹ̀, wọ́n kùn ní ọ̀dà pupa, ẹ wọ bẹ̀, fúláàtì tó wà nísàlẹ̀ ńbẹ̀ ní ọ̀dọ̀ mi. Ẹ bá pe nọ́mbà Nàìjíríà tí ó bá lọ, ẹ pè torílẹ̀-èdè Kútọ́nù. Ẹ bá pe méjèèjì tí kò síbẹ̀, ẹ ti pe méjèèjì tí ò ní lọ, kò sì jẹ́nu, àdúrà yẹn ọgbà o. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, àdá yín lóhùn, àdára fún wa o. Ẹ bá fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín, owó lẹ́sàn. Ẹ fẹ́ tọ́jú ara lórí àrùn ara lórí iṣẹ́ yín, owó lẹ́sàn. Àbábá yín ṣiṣẹ́ yín tí DHL ọba yín gbé, owó lẹ́sàn o. Àdára fún wa o. Ayé wa o, kò ní yẹ ẹ lẹ́ o. Òjò kí rọ̀kọ́tà sílẹ̀, olóore wo níta sí wa. Àdára fún gbogbo wa o. Ire o, ire o, ire o, ire kàbìtì.
Ìwẹ̀nà jẹ̀dún jìlá, wékán bala bìnà tún, àkíkan bala wénà tún, wékán bala bìnà tún, àkíkan bala wénà tún, àpò àkúrú máa kú.
The Bluetooth device